Somebody say Africa. Sight you. Africa. Africa. Arise, arise, arise. Ọmọ ọdún tuntun làwà yìí o, ẹ̀mí lójú o, ẹ̀mí àtowó ti yẹ, owó ẹ̀ àlàáfíà àwọn fún wa. Africa. Eli Eli Malaika Escape to involve. Eli Eli ọdún tuntun láwa yìí, NSC ní ẹgbẹ́ wa, ẹ má fi ṣẹ́ sí lọ́wọ́ ara. Level ti change, 10 over 10. Ẹ ti rí pé background ti change. Flow mi gan is now my turn. Sábà ọmọ àrípọ̀ wa kan. Èmi tí ló má darí kan tó bá lọ́rọ̀ kú sí mi, wọ́n ní normal joke. Ọlọ́ ọ̀dà fire enemy tó lọ́rọ̀ ló kúrò sí wa. Ọdún yìí bẹ́tà ló máa kàn wá. Ibi kó jẹ́ ti tẹ́ ní mi, kó jẹ́ ti tẹ́ ní mi. Ẹ fún wa lọ́rí jìnnà, ibi tá ti wá jìnnà. Èmi àtàgàtì ní pátì. Ọmọ ìyá mi, tọ́jú ẹ̀mí ẹ̀. Ọmọ ìyá mi, tọ́jú ẹ̀mí ẹ̀. Celebrity ọmọ ológo. Abẹ́bí 2018 ó ti mẹ́sẹ̀bù. Bàdí ó ṣà Mexico. Ọmọ ìyá mi, tọ́jú ẹ̀mí ẹ̀. Eli tọ́jú ẹ̀mí ẹ̀. Eli ìjẹ́ mọ́ 20 ó sì lè wúlò, ó sì lè wúlò. Wàhálà pààyàn ọmọ náà. Ó sì lè wúlò, ó sì lè wúlò. Wàhálà pààyàn ọlọ́ọ̀. 2018 ló ti mẹ́sẹ̀bú mẹ́sẹ̀bú. 2019, take it easy. Ọmọ má pa mí, tó bá yá ọlọmọ má parẹ́. Lálífíkà àwàdé yìí ó pa wá lẹ́rìn, ìjọba wa, take it easy. Èmi ló kàn, ẹbí lẹ̀ fún mi. Mo ti lo má darí kan, tẹ́ bá rogún sí mi, ẹ̀yin ní thunder máa fi o. Ọmọ ìyá mi, tọ́jú ẹ̀mí ẹ̀. DJ Mickey. Ọmọ ìyá mi, tọ́jú ẹ̀mí ẹ̀. DJ Pilot. Ó sì lè wúlò, ó sì lè wúlò. Wàhálà pààyàn. Ee, àwọn tèmi wọ́n bá dé, tọ́jú ẹ̀mí ẹ̀. Africa. Tówó bá dé, tọ́jú ẹ̀mí ẹ̀. DJ Lance, àwọn tèmi nìbàdàn. Esperanto dọ́fífà ẹlẹ́gùsì. Israel ló dé wíìgì dánmúlà. Tọ́jú ẹ̀mí ẹ̀. Ọmọ ológo làwa, à ń ṣe ológogoro. Bẹ́ẹ̀ fi ṣe sí lọ́wọ́. Ẹsẹ̀ fi ṣe sí lọ́wọ́, NSC ní ẹgbẹ́ wa. Ọdún tuntun la wà, orin tuntun la ṣe. Ọmọ mo ta sí ọ̀rọ̀ ṣe. Mo parí ọ̀rọ̀ ṣe. Mo parí ọ̀rọ̀ ṣe. Mo parí lówó, olójẹ́ kí parí. Olówó parí, olójẹ́ kí lówó. Alóko òyìnbó, wọ́n lọ ní Naija. Alóko Naija, wọ́n lọ lọ òyìnbó. Kọjá fọyà ẹni tó lọ́rọ̀ kúrò sí wa. Ẹni mi tó bínú tó wà, àwọn nínú máa jó, àwọn nínú máa jó. Ọmọ ìyá mi, tọ́jú ẹ̀mí ẹ̀. DJ Don. Òjé láyé mi lójú. Ọmọ ìyá mi, tọ́jú ẹ̀mí ẹ̀. General JP Money, 100% Ẹlẹ́gùṣì. Ó sì lè wúlò, ó sì lè wúlò. GI àtà HU. Kòfínà ó sì lè wúlò, ó sì lè wúlò. Escape Africa. With due respect, baba Alhaji Ẹyẹ Ògbẹ́lẹ́gùṣì Lion Bar, bàbá ẹjọ ẹ jẹ́ kèmi náà gbọ́ pẹ́ kí n rẹ́rìn bí nylon biscuit.